Àdánwò fún pé kó máa kírun. Àwọn kan takò gbà pé kó máa kírun, ẹni kó máa kírun lọ. But àkàrà fún la alẹ́ tàrí hadith kan tó yẹ pé hadith ó lálàáfíà tó gbádùn tá nàbùwà Muhammad ní ẹni tó bá ti mutí lẹ́ẹ̀kan báyìí, 41 days lẹ́yìn tó mutí hùn, Ọlọ́run ò ní gbànú ẹ̀ sá. Ẹ bá wa yanjú yẹn ká tó bọ́ síbi eléyìí.
40 Days.
40 days pé Ọlọ́run ò ní gba irun ẹ̀ tó bá ti mutí. Hadith tó gbádùn sí ni.
Àdìsí ara ń tà ń sọ lẹ́ẹ̀kan nu pé ọ̀pọ̀ àdìsí ni wọ́n lọ gbádùn tí ó sì gbádùn. Ara nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan náà nìyẹn. Àdìsí pé bẹ́ẹ̀ yẹn bá mu ọtí, Ọlọ́run ò ní gbà àrùn rẹ̀ fún 40 days.
Days.
Ó ti yẹ báwọn sọ ma pé àdìsí sọ̀híhù ni. Sọ̀híhù zanad dọ̀ífùl mọ́tìnì. Ọ̀gbọ́.
Naam.
Mo sọ pé rúbà hadisin sọ̀híhù sanad dọ̀ífùl mọ́tìnì wà rúbà hadisin dọ̀ífù zanad sọ̀híhùl mọ́tìnì. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Mátínú àdìsí mi yọ lálàáfíà, àmọ́ riwaya rẹ̀ wà dọ̀ífù, zanadu rẹ̀ wà dọ̀ífù. Wọ́n ní àdìsí dọ̀ífù ni, àmọ́ ní tí ń bẹ nínú ẹ̀ wúlò, ó sì dáa. So àdìsí eléyìí ọjọ́ jẹ́ àdìsí sọ̀híhù, àmọ́ tí ń sọ òwúlò, n tí ń sọ ọ̀ràn Ìsìlámù lọ́wọ́, mátínú rẹ̀ òwúlò, kò ní ìrànlọ́wọ́ kankan sí fún Ìsìlámù.
Lọ́nà ọ̀sà.
Yóò da fún ọ. Ká ní ẹni tó bá mutí, Ọlọ́run ò ní gbàrún rẹ̀ fún 40 ọjọ́. Ó yá sọ ìrànlọ́wọ́ tí eléyìí ṣe fún Islam. Wá wo iye pàṣẹ́ntéèjì mùsùlùmí tí ń mu ọtí lónìí.
Allahu Akbar.
Ká má ti lọ gbogbo ayé, nílẹ̀ Yorùbá yìí nìkan, tá a bá dá mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a nu 100 rẹ̀, á rí 40% tó jẹ́ pé ọtí ni mu.
Tí mu Ala wajhi haqiqa.
Ala wajhi hakika lẹ́kí 40.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu, àtọ̀rọ̀ kí a fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allah bẹ́ẹ̀ dà kó máa bá wọn ará ilé rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Gbogbo alágbọ́n tí aláìmọ̀kan mọ̀kan yìí, Jakmal, oyè, gbogbo alágbọ́n tó sọ. So nípa pé hadithu tí Anabi sallamu tí ó sọ ń bẹ̀ tí Amr ibn al-As radiyallahu anhu àtàwọn mìíràn àwọn sàhábà Nabi bíi Ibn Abbas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n gbà wá nípa ipa náà sọlẹ́mu ní, so ẹni tó bá mọtí, oyé, ipe man shariba al-khamra wa sakira, ẹni tó bá mọtí tó sì mú ní àrùn para, oyé, lam tuqbal lahu salatu 40 sabahan wa in mata dakhala an-nar. Ipe ẹni tó bá mọtí tó mú lámù para, oyé, ipe wọn ní gba ìrun tọ̀hún fún 40 àsùbá, that is fún 40 ọjọ́ nìyẹn, oyé, fún 40 kìíní, wọn ní gba ìrun rẹ̀ fún 40 àsùbá, tó túmọ̀ sí pé fún 40 ọjọ́. Tó ń tọ̀hún bá kú, oyé, yóò ṣe kíni? Yóò wọ inú náà. Tọ́ Jakmalu, ìwọ kan ìyá aláìmọ̀ kan tiẹ̀ abẹ́ẹ̀rí nǹkan, ìwọ tó tiẹ̀ kọ́kọ́ ó tiẹ̀ kọ́kọ́ mọ, like ó mọ in tó ń ṣe, like in tí ń jẹ́ kí ó gangan kò yẹ. Ìwọ náà wò nísìn, ó fẹ́ claim wípé ẹ̀gbà wá yóò fẹsẹ̀ rinlẹ̀, ó wá ń sọ wípé ẹ pé dọ̀ífù sanad, dọ̀ífù mutni. Kí ni mutni? Kí ni mutni? So kí ni mutni? Mutni kọ́, mutiu ni. Kúkú sọ pé dọ̀ífù mutiu, pé ní dọ̀ífù mutiu, wọ́n wùlẹ̀ sọ pé dọ̀ífù mutni. Ká wàláì, ẹ̀yin kìíní yìí kẹ́lọ́ bẹ́ẹ̀ dà kó kàn fọ̀nà mọ̀ yín ni ò torí ẹ worst gidigidi gan. Tọ́ hadithi yìí, wàláhi, hadithi tó dáa ni. So àwọn hadithi tó wá báyìí ó pọ̀ gan, láwọn hadithi tó níṣe pẹ̀lú wa'id, tó níṣe pẹ̀lú pé Allah bẹ́ẹ̀ dá ń lérí ìyà fún àwọn ẹni tó já sí wípé wọ́n ń ṣe kí ni, wọ́n ń tayọ àlà òfin Allahu azza wa jalla. Òfin Allah bẹ́ẹ̀ dá ní pé mùsùlùmí ò gbọ́dọ̀ mọtí, oye. So òfin Allah bẹ́ẹ̀ dá ní pé mùsùlùmí ò gbọ́dọ̀ dédé ọtí. Òfin Allah bẹ́ẹ̀ dá ní pé èèwọ̀ ni ọtí, oye. So òfin Allah bẹ́ẹ̀ dá nìyẹn, ìjìyà sì wà fún, oye. Tọ́ Allah bẹ́ẹ̀ dá tó wá ṣe ọtí ní èèwọ̀, tó sì sọ pé so la taqrabu salata wa antum sukara, ẹ má ṣe déédìí irun kíkí tí ẹ sì ṣe kíni, Tí ẹ sì jẹ́ni tó sí pé ó ti mọtí ní mu àmupara. Tọ̀ ṣé Allah bẹ́ẹ̀ dá yẹn? So òun sọ fún wa yí pé kò tọ́ kó ṣe kí ni, kó lérí ìyà fún àwọn ẹni tí wọ́n bá ń tayọ òfin rẹ̀ nípa tí pé kí wọ́n má mu ọtí. Òun sọ pé kò tọ́ láti ṣe kí ni, kò tọ́ fún láti ṣe ìlérí ìyà ohunkóhun tó bá wù fún ẹnikẹ́ni tó bá tayọ òfin yẹn nìyẹn, àbí? Òun challenge ìrọ́dà Allah àti kúdúrọ̀ rẹ̀ in tó ń ṣe nìyẹn. So Allah bẹ̀rẹ̀ dà tó sọ fún Ànábì sàlámù pé kó sọ pé ẹni tó bá fi lè mu ọtí ní ìmu àmupara, wọn ní gba irun rẹ̀ fún 40 ọjọ́. So wàyídù ni. So mùsùlùmí tó bá ní làákàyè, tó bá lọ́pọlọ, tó bá sì mọ ẹni tí ń ṣe, ṣé inú rẹ̀ ó dùn sí wípé kóhun máa kírun fún 40 ọjọ́, kó má wàá gba irun rẹ̀? So inú rẹ̀ ò ní dùn. So àìgbá irun rẹ̀ tí wọ́n sì ní gba irun rẹ̀ fógójì ọjọ́ yẹn kò túmọ̀ sí wípé bóyá irun rẹ̀ tó kí yẹn, kò túmọ̀ sí wípé min haythu siha, kò túmọ̀ sí wípé kò lálàáfíà ní tá a bá wo àwọn in tá a bá ń wò lára irun tá a fi mọ̀ pé irun yìí lálàáfíà. Àmọ́ pẹ̀lú pé òun tóun kí óyé, ó ti tayọ òfin Allah bẹ́ẹ̀dá kan tó yá sí pé Allah bẹ́ẹ̀dá kò sí lẹ́tọ̀ọ́ fún kó tayọ bẹ̀ tí ń ṣe ọtí mímu óyé, torí Allah bẹ́ẹ̀dá ṣe fi ìyà jẹ lórí nǹkan yẹn pé àní àní gba irun rẹ̀ fógójì ọjọ́ sẹ̀, kóyún kóyún máa jẹ́ ìjìyà fún. So kò wá tún túmọ̀ sí wípé òun tọ̀hún ti di kèfèrí. So wàhídù ni oye, so ìlérí ìyà ni. So láti fi já sí pé kẹ́ni tó bá gbọ́ orú nǹkan yẹn tó jẹ́ múmìnì tí mánì bá dún sáà rẹ̀ dáadáa, yóò mọ̀ ní ah, so bóòlà tí wọ́n ń gbọ́ kó wáyá sí pé wọ́n ní gbàrún mi fún ogójì ọjọ́. Oye, ẹlòmíì ò tí ì mọtí gan, ó kírun, oye, yín sì ń bẹ alọ́bẹ̀ẹ́dà pé kálọ́bẹ̀ẹ́dà gbàrún rẹ̀ lọ́wọ́ rẹ̀ ni. Bó wà ní tó bá tún wá mọtí kún tó wá lọ ń kírun bẹ́ẹ̀? So ó mọ tó ń ṣe, ó kàn máa dá sọ̀rọ̀ tó yá sí pé o ò ní mọ̀ ń parẹ́, ìmọ̀ rẹ̀ ò gbé, làákàyè rẹ̀ gan ò gbé. Ẹ̀rí ní ìsìn, torí àwọn mùkádánà tí ń bẹ nínú súfì tí wọ́n mú ọtí káàkiri, torí wọn ló ṣe fẹ́ kọ̀ǹdẹ́mù hadithi, àbí torí àwọn oníjàrà bí ó fò rédèrèdè tó yá sí pé ọlọ́tí kù ní ọ̀pọ̀lọpọ̀ wọn, torí ẹ̀ ló ṣe fẹ́ kọ̀ǹdẹ́mù hadithi. Ó rí pé ó mọ tó ń ṣe, àbí ó gbádùn kankan? Wallahi alazim. Ẹ́ torí àwọn eléyìí ló fẹ́ kọ̀ǹdẹ́mù hadith ànábì, àbẹ́ẹ̀rí nǹkan báyìí. So fún délé hadith tó fẹsẹ̀ rí lẹ́ni. So man shariba al-khamra wa sakra lam tuqbal lahu salatu 40 sabahan wa in mata dakhala an-nar, hadith annabi ni tó fẹsẹ̀ nílẹ̀. So tí ó sì sí nǹkan kan tó lè fi tako, kódà ìlàkà ìgan ò tako. Oye, tó o bá ń ṣiṣẹ́ lábẹ́ organization kan, tó ń ṣiṣẹ́ lábẹ́ organization kan, tó wá já sí wípé, so tó wá já sí wípé o mọ́ mọtí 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 mọtí, ṣé wọ́n padà fi ọ́ lẹ̀ kó máa wá ṣiṣẹ́ lábẹ́ wọn? So torí tó bá mọtí, ó bà iṣẹ́ wọn jẹ́. Ó ṣe kí ni? Ó bà iṣẹ́ wọn jẹ́ tó bá ṣe kí ni, tó bá mọtí. So bó wá ní ọba tó yá sí pé ó dá ẹ, tó fẹ́ kó jọ́sìn fóun bó ti yẹ, ó sì wá máa mọtí, ó wà já sí pé ó máa fi ọtí dojúkọ ọba tó dá yẹn, tó máa retí kó gba ìjọsìn tó ṣe fún pẹ̀lú pé òun mọtí dojúkọ. So nítorí sí pé nínú làákàyè gan, tá a bá bọ̀ tọwọ́ bọ̀ gan, làákàyè tó ló fẹ́ lò fi dàdé sí inú kò lè lọ rárá àti rárá. Lọ́bẹ̀ ẹ̀dá yóò fọ̀nà mọ́.